TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàárọ̀ ẹ̀yin olólùfẹ́ wa, kú ojúmọ́, kú ojúmọ́, ojúmọ́ ayọ̀ ló mọ́ wa lónìí, ojúmọ́ ìbùkún, ojúmọ́ ìgbéga lọ́sẹ̀ Elédùmarè lónìí tá a jí lágbára ṣẹlẹ́dùmarè. Àyúnlọ àyúnbọ̀ báyìí lọ́wọ́ yẹn náà ti pẹ́ lẹ́sẹ̀ ń tẹ̀nà àmọ́ lórí àmọ́ bọ̀rí ni ikán kábàlà ìkan nǹkan méjì lẹ́sẹ̀ yẹn àgbà Yorùbá òun náà ni ẹ sọ bẹ́ẹ̀. Àní ṣìrìn, àní sílẹ̀tẹ̀, àní tójú lẹ̀ mọ́lẹ̀, àní ṣìrìn láṣẹ Elédùmarè. A tún ti dé sórí àkọ́tún ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV. Èmi tí ń tòótọ́, Olúṣọlá Ṣọlá lórúkọ mi, ìlú mẹ́kọ̀ọ́ lórúkọ bàbá mi. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ara kìíní mi ọjọ́ méjì ọmọ ẹ̀rọ ìsìn ẹ̀kọ́ kì í sìn ẹ̀yàn. Ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò yìí bá ti máa ń fún yín láwọn ìròyìn tó jẹyọ lórílẹ̀‐èdè Nàìjíríà àti níbi tí tó jẹ mọ́ ti eré ìdárayá. Láàárọ̀ ní ẹ̀jẹ̀ kọ́kọ́ fún yín láwọn kókó eléyìí tó súyọ nínú ìwé ìròyìn tá a máa bá pàdé nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ní tá a bá torí pápá dé lọ́dọ̀ fẹ́lẹ́ lọ́hùn-ún. Kó tó dé pa lọ sórí pápá, ẹ jẹ́ mú yín wọnú àwọn kókó inú ìròyìn tá a máa gbọ́ láàárọ̀ ní ìyẹn. Àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà máa ń dàbí ní pé nǹkan míì tí mò ń fẹ́ ṣẹlẹ̀ báyìí o. Ẹ̀fún ní ká pè ní àbíèdè níbi tí wọ́n sọ wípé wọ́n máa ṣínà bolẹ̀ lu àwọn obìnrin eléyìí tí wọ́n fi ẹ̀rúnú wọn wọ̀n lórí ìgbésẹ̀ táwọn ọlọ́pàá ń gbé ní apá àríwá ìjọba Ughelli ní ìpínlẹ̀ Delta lọ́hùn-ún náà níṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Kódà wọ́n sọ pé àwọn márùn-ún nínú àwọn obìnrin ọ̀hún ni wọ́n ti gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn. Bákan náà, nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyì, ìròyìn ti gbé e jáde o wípé ẹni tó jẹ́ adíje dupò sí ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Accord Party nínú ètò ìdìbò tó ń bọ̀ ní ìpínlẹ̀ Ẹdó ọ̀hún náà ní oṣù kẹsàn-án ọdún tá a wà nínú rẹ̀ yìí, wípé ó mà ti ń faṣọ mọ́ ẹni tó jẹ́ ẹ̀kan lára àwọn olóyè nínú ẹgbẹ́ náà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó tí wọ́n sì ń dúnkokò ikú mọ́ra wọn. Gowon, Yakubu Gowon, ẹnìkan tó ti fìgbà kan jẹ́ olórí orílẹ̀-èdè yìí lábẹ́ ìṣèjọba àwọn ológun agbébọn jùúlẹ̀, Yakubu Gowon ló mà ti sọ̀rọ̀ pé ìbá jẹ́ wípé Musa Yar'Adua ó wà láyé parí sáà tiẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè Nàìjíríà yìí ó mà máa máa dùn gidi gan ni o. Ìwé ìròyìn Daily Trust òun náà ló gbé yẹn jáde ní àárọ̀ níyìí. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ojú ọ̀nà márosẹ̀ Èkó sílùú Calabar tó ń fa làásìgbà tí wàhálà tó fi ń jẹ́ kí Àtíkù Abubakar kó máa sọ̀rọ̀ kò bá kò gbé sí ìṣèjọba tí ń bẹ lórí àléfà. Ọ̀rọ̀ míì tún ti jẹyọ jáde níbi tí Àtíkù tún ti sọ̀rọ̀ míì tí ìjọba tí ń bẹ lórí àléfà tóun náà tún fún léṣe rẹ̀ lórí ojú ọ̀nà yìí sẹ̀. Ìwé ìròyìn Punch òun náà ni a ti rí ẹ̀kúnrẹ́rẹ́ yẹn náà kà ní àárọ̀ níyìí. Ṣé ò gbàgbé àwọn yàrá tí wọ́n yọ sí abẹ́ bíríìjì, yàrá tí wọ́n yọ sábẹ́ bíríìjì tí wọ́n sì ń gbowó tó tó 250 ní ọwọ́ àwọn èèyàn tí wọ́n gba yàrá ọ̀hún náà lọ́dọọdún? Wọ́n mà ti rọ́wọ́ tó ẹni tí wọ́n pè ní láńlọ́ọ̀dù tí ń gbowó o. Ibẹ̀ lòun náà sọ pé òun kọ́ lòun ń gbowó o, òun ò gbowó tó tó bẹ́ẹ̀ lọ́wọ́ ẹnì kankan nu wọn o. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, àtẹni gbowó, àtẹni gbowó, àtẹni fúnni lówó, ó di inú ìwé ìròyìn Platform Times ní àárọ̀ òní yìí. Bákan náà, nínú ìwé ìròyìn New Telegraph, àwọn ọlọ́pàá wọ́n mà ti rọ́wọ́ tó àwọn adigunjalè méjì kan o, ògbóǹtarìgì adigunjalè méjì kan ní ìpínlẹ̀ Èkó, tí wọ́n sì rí àwọn nǹkan ìjà olóró àti àwọn ìbọn ìléwọ́ tí wọ́n rí gbà ní ọwọ́ wọn. Bí mo ṣe kúrò ní ìpínlẹ̀ Èkó, mo ní máa bọ̀ ní ìpínlẹ̀ Ògùn tiwantiwa ń bì báyìí o. Àwọn alọ́kólóhunkígbe agbébọn agbésùmọ̀mí, àwọn náà mà tún ti wọnú ìpínlẹ̀ Ògùn wá o. Kódà Nírọ̀lẹ́ níbi nǹkan bí aago 5 ìrọ̀lẹ́ lọ́sàn-án gan báyìí náà ni wọ́n ní wọ́n dá àwọn èèyàn lọ́nà o, wọ́n pa àyàn kan, wọ́n sì jẹ́ wọn méje, wọ́n jí wọn gbé o. Inú ìwé ìròyìn New Telegraph lẹ́ ti gbọ́ ibo ní ìṣẹ̀lẹ̀ yìí ló ti ṣẹlẹ̀ àti kí ló mú ìṣẹ̀lẹ̀ yìí gàngàn wá. Nínú ìwé ìròyìn The Sun, báyìí bá gbà wá máa tún mú yẹn náà wá láàárọ̀ níyì. Ṣèyí Mákindé àti Adeleke ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n mà ti ń sọ wípé sẹ́ẹ̀ ẹgbẹ́ òṣèlú PDP ló máa gbalẹ̀ ní ìpínlẹ̀ Ondo nínú ètò ìdìbò tí yóò wáyé ní kò pẹ́ kò pẹ́. Àwọn ìròyìn náà la máa náǹfààní láti mú wá fún yín, àmọ́ kó tó di pa wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹnì ṣó lórí pápá ẹ̀já lọ ṣeré ìdárayá náà, à ń bọ̀.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùbí àjùrẹ́bí àkàbọ̀ sí ọjọ́ òní, ìní tí ń ṣe ọjọ́ ìṣẹ́gun, àṣẹ́gun ọ̀tá ilé, àṣẹ́gun ọ̀tá òde. Gbọgbọrọ lọ́wọ́ yọjú rí lọ, gbọgbọrọ báyìí là máa yọjú àwọn ọ̀tá wa lọ láṣọba mi aláwòrábí. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sábàlá tá a pè ní láti orí pápá BGI TV, níbi làwọn ti máa gbé yín tírábàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mánọ́mà, kí tí yín má bàa dí sí ìròyìn tó ti bá wa wá sóde láàárọ̀ yìí. Tàná ò ní jọ tèní, tèní ò ní jọ tàná, torí àwọn ìròyìn eré ìdárayá ni wọ́n ti wà ní ìkàlẹ̀, táwa náà sì ti ṣetán láti máa mú wọn wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè òun ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ wò ó, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ jùlọ, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ ti mọ̀ bá ti máa ń ṣe wípé ẹsẹ̀ kòkó láti máa ń bẹ̀rẹ̀. Ẹ wò ó, ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn aṣòfin John Owan Enoh, òun ló ti gbé oríyìn fún àwọn eléré ìdárayá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ eléré lọ́tùn lósì, lọ́kùnrin lóbìnrin, èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n gba tíkẹ́ẹ̀tì láti lọ kópa níbi ìdíje Olympic Games èyí tí yóò máa wáyé ní ìlú Paris ní ọdún tí a wà yìí. Alákòóso John Enoh òun ló fi ọ̀rọ̀ yìí léde nínú àtẹ̀jáde tó fi kí àwọn eléré ìdárayá yìí tí wọ́n jẹ́ eléré sísá rẹ̀ láti orí ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Udodi Consider Ekenam Alaba Akintola àti Kollington Anunugba. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí lágbo tí àwọn obìnrin nìyẹn. Bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe pèrègèdè ní orílẹ̀-èdè nígbà tí wọ́n lọ sáré náà láti ṣe bẹ́ẹ̀ láti lọ kópa níbi ìdíje Olympic Games èyí tí yóò máa wáyé lọ́dún yìí. Bákan náà ni ti àwọn obìnrin, Justina Favour Ofili, Ọláyínká Ọlájídé, Tama Godbless ní gbogbo wọn ni wọ́n dábí ẹdun rọ̀ bí òwe láti fi ọwọ́ sowọ́pọ̀ ní pé àwọn ṣe bẹ́ẹ̀, àwọn yóò máa ṣojú orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje Olympic Games ti ọdún 2024 tí yóò máa wáyé ní ìlú Paris. Aṣòfin John Enoh ló ti wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tó fi ránṣẹ́ sí wọn láti kí wọn pé wọ́n kú àjàbọ́. Ó ní inú mi dùn, ayọ̀ mi kún sí gbogbo àwọn eléré ìdárayá wa ní gbogbo gbà nígbà tí wọ́n máa mú orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n máa mú orílẹ̀-èdè wa wú, wọ́n máa mú oríyìn wá fún orílẹ̀-èdè wa lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé gbogbo ohun tí wọ́n ṣe láti rí pé wọ́n perégedé síbi ìdíje Olympic Games yìí ló jẹ́ ohun ìwúrí lórílẹ̀-èdè Nàìjíríà. Òun rí pé wọ́n fi ara jìn, wọ́n bá ara wọn ṣiṣẹ́ pọ̀, wọ́n sì ní ìwà ìṣọ̀kan láti bu ọlá fún orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló jẹ́ kí wọ́n rí àṣeyọrí ṣe láti lọ́ọ́ máa ṣojú orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje Olympics tí yóò máa wáyé ní ọdún yìí. Ẹ wo, aṣòfin John Enoh ó ti kí wọn kú oríire o, ní pé wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n kú oríire láti lọ ṣojú orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje Olympics. Ẹ jẹ́ ká fojú sọ́nà. Ẹ ti mọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Super Falcons àwọn náà ti perégedé. Ẹ wò ó, àkó ìpalẹ̀mọ́ ìdíje Olympic Games. Ó yá, ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè Saudi Arabia. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Saudi Arabia? Eléyìí ló ní ṣe pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì. Haruna Lukman.
Aruna Quadri ẹnu omi àgò lónìí yóò máa kojú ẹnìkan tó jẹ́ akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ ń gbá bọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì tó wá láti orílẹ̀ South Korea, ìyẹn Cho Do-seung, ni wọn yóò máa kojú ara wọn ní ìpele ikọ̀ ẹlẹ́ni 16, ìyẹn round of 16, níbi ìdíje World Table Tennis èyí tí ó ń lọ lọ́wọ́ ní ìlú Jeddah lórílẹ̀‐èdè Saudi Arabia. Bákan náà, ẹ má gbàgbé ní pé Aruna yìí, Aruna Quadri, òun ló ṣe dáadáa nígbà tó wá láti ọwọ́ ẹ̀yìn láti na Lee Jong-yu yìí níbi tí wọ́n ti jọ pàdé ara wọn ní ìpele ikọ̀ ẹlẹ́ni 32, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní àná ní ọ̀yẹn ọjọ́ Ajé ní pápá ìṣeré kan tí wọ́n pè ní King Abdullah Sports City Arena ni ó ti wáyé. Ẹ̀dẹ̀ máa gbàgbé pé Aruna yìí ló ti ń ṣe dáadáa ní orílẹ̀-èdè Saudi Arabia, níbi tó ti kọ́kọ́ na ẹnìkan tí orúkọ rẹ̀ jẹ́ Sarata Kama. Níbẹ̀ ló ti fi àǹfààní sílẹ̀ láti lè kópa níbi ìpele tó kàn. Ẹ wò, níbi tọ́rọ̀ dé dúró yìí, Aruna Lukman ni yóò máa lọ kojú arákùnrin tí òun wà ní ipò kẹrin, ipò 45 lórílẹ̀‐èdè àgbáyé lórí tábìlì àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì. Ẹ jẹ́ ká wò ó bí ó ṣe máa lọ sí fún Aruna àti ẹni tí ó fẹ́ kojú ní ìpele tí ó kàn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Aruna Quadri àti bó ṣe yanyan sí ìpele tó kàn, yẹn round of 16, níbi ìdíje èyí tí ó ń lọ lọ́wọ́. Ó yá, ẹ jẹ́ ká bọ́ sọ́dọ̀ ọ̀dọ̀ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Paul Onuachu, tó ń gbá bọ́ọ̀lù jẹun lọ́wọ́ yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Trabzonspor pẹ̀lú àdéhùn àyálò èyí tó bá wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Southampton. Níbi tọ́rọ̀ wá dé dúró yìí, Southampton ni wọ́n ti ń kojú ìṣòro kan láti ṣe ìpinnu lórí agbábọ́ọ̀lù náà. Ìpele tí ó wà yìí ní ìpele tí wọ́n gbọ́dọ̀ ṣe ìpinnu alágbára lórí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yẹn Paul Onuachu, látàrí bó ṣe ń dábí ẹdun rò bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù tó wà ńbẹ̀ lọ́wọ́ yìí. Ẹ má gbàgbé wípé nínú oṣù kínní ọdún tí ó kọjá ní ikọ̀ agbábọ́ọ̀lù Southampton ni wọ́n ra Paul Onuachu láti inú ikọ̀ agbábọ́ọ̀lù kan pẹ̀lú owó tí iye rẹ̀ tó mílíọ̀nù 18 euro, ṣùgbọ́n ó kọ̀ láti farahàn láti ṣe dáadáa gẹ́gẹ́ bí wọ́n ṣe lérò rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Southampton. Eléyìí ló mú kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n rán lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Trabzonspor lórílẹ̀‐èdè Turkey, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Southampton tí wọ́n bá omi odò ìfàsẹ́yìn lọ níbi ìdíje English Premier League. Látìgbà náà ni Paul Onuachu ló tún wá ń ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù èyí tí ó wà níbẹ̀ lọ́wọ́ yìí. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ti ṣe fìdí rẹ̀ múlẹ̀, góòlù 12 ló ti gbá wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 19 èyí tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Trabzonspor. Ibi tọ́rọ̀ wá dédò yìí, Paul Onuachu ló ti wá sọ di mímọ̀ pé ẹ wo òyì tó bá wù kẹ́ ṣe lórí mi, ṣùgbọ́n kò sí ìgbésẹ̀ tẹ́ gbé tí ò ní ṣe kíni, tí ò ní tẹ́ mi lọ́rùn. Ọwọ́ ẹ̀ ló kù sí báyìí. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ọwọ́ Paul Onuachu, ọwọ́ Southampton, àwọn méjèèjì ló kù sí báyìí. Ẹ jẹ́ ká wò ó ibi tọ́rọ̀ náà yóò yọrí sí lórí Paul Onuachu. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, àǹfààní tí wọ́n ní ni pé wọ́n lè ta agbábọ́ọ̀lù yìí pẹ̀lú owó tó pọ̀ dáadáa látàrí bó ṣe ń ṣe dáadáa lásìkò yìí, àbí kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n gbà wọlé kí wọ́n sì máa ṣe àmúlò rẹ̀ lọ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Southampton. Ó yá, ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mìíràn èyí tí gbogbo ayé ń fi ẹnu kùn báyìí, ìyẹn Victor Osimhen. Ẹni tó wọ́n sọ̀rọ̀ lórí Victor Osimhen náà ní ikọ̀ agbábọ́ọ̀lù kan, ìyẹn Arsenal. Wọ́n ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, wọ́n ti yọwọ́ yẹsẹ̀ gbogbo tó ní ṣe pẹ̀lú ara wọn ti yọ lórí ọ̀rọ̀ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbábọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, ìyẹn Victor Osimhen. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde nínú ìwé ìròyìn kan tó jáde láti orílẹ̀-èdè UK wípé ṣe rí agbábọ́ọ̀lù Victor Osimhen tẹ́ rí yẹn, kò sí nínú àdéhùn tiwa mọ́ rárá, àti rí pé owó ẹ̀ ó ti ṣe kíni, ó ti pọ̀ jù, a sì ti rí pé àwọn tí wọ́n wà nídìí ọ̀rọ̀ agbábọ́ọ̀lù yìí wọ́n pọ̀ jọjọ. Victor Osimhen ní sáà tó kọjá ló ti wà lójú ọpọ́n ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní pé àwọn náà fẹ́ gbìyànjú láti rà wọlé látàrí bó ṣe ń ṣe dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli lórílẹ̀‐èdè Italy. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ wá dédò yìí, wọ́n ti wá sọ di mímọ̀ pé lára àwọn atamátàsé mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ti fi orúkọ wọn lélẹ̀ pé ṣeéṣe kí wọ́n gbé wọlé, wọ́n ti yọ Victor Osimhen kúrò wípé àwọn kò nífẹ̀ẹ́ sí Victor Osimhen mọ́ láti máa bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ó ti kúrò nínú èròǹgbà àwọn. Eléyìí ní ìròyìn yàjóyàjó.
Tí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal tí wọ́n fi léde lórí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen. Ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù West Ham United. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù West Ham ni wọ́n ti ṣe ìpinnu wípé ẹni tí í ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn David Moyes, ni yóò máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ ní ìparí sáà tí a wà yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé bákan náà ni àdéhùn rẹ̀ yóò máa tẹnubọ epo ní ìparí sáà tí a wà yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde lọ́jọ́ Ajé àná. Ìkéde yìí òun ló wáyé lẹ́yìn ọjọ́ kan tí ikọ̀ agbábọ́ọ̀lù West Ham United tí wọ́n jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea pẹ̀lú àmì ayò 5-0. Eléyìí ló jẹ́ kí wọ́n tètè ṣe ìpinnu pé ẹ wò ó, ẹ jẹ́ ká wá ọ̀rọ̀ kan fi ṣàdá lórí ọ̀rọ̀ Moyes kó tó pẹ́ jù. Bó tilẹ̀ jẹ́ pé àǹfààní wà láti fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí, ṣùgbọ́n a kò ní lè fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí lásìkò yìí. Ló jẹ́ kí wọ́n sọ di mímọ̀ pé ọjọ́ Ajé yìí, ẹ̀yin oníròyìn ẹ máa bọ̀, ẹ̀yin tí ọ̀rọ̀ kàn ẹ máa bọ̀, ibi tọ́rọ̀ dédò yìí, Moyes ò ní bá wa ṣiṣẹ́ mọ́ gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tó bá di ìparí sáà tí a wà yìí. Níbi tí ọ̀rọ̀ wa dédò yìí, wọ́n ní Jonah Lepitic òun ni wọ́n ti gbà ló ti gbà láti rọ́pò Moyes nínú ikọ̀ agbábọ́ọ̀lù West Ham United ní ìparí sáà tí a wà yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde. Wọ́n ní bí wọ́n ṣe fìdí rẹmi sí ọwọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea yìí ló jẹ́ ìgbà kejì tí wọ́n yóò pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù bíi Chelsea àti Crystal Palace. Ẹ wo gbogbo ẹ̀, Moyes ó ti ń fi inú ikọ̀ agbábọ́ọ̀lù West Ham United sílẹ̀ ní ìparí sáà tí a wà yìí, gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe jẹyọ. Ẹ wo ẹnìkan tó jẹ́ ògbóǹtarìgì agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Rio Ferdinand, ló ti bu ẹnu àtẹ́ lu Mohamed Salah o, agbábọ́ọ̀lù nínú ikọ̀ Liverpool. Ó ní ẹ wò ó, ó ti kò ní ìwà ìbọ̀wọ̀ fún àgbàlagbà mọ́ lásìkò tí àwọn kankan ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù àná nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ìyẹn Rio Ferdinand, ló ti sọ di mímọ̀. Ó fi apá kan gbè sẹ́yìn Mohamed Salah wípé tó bá nídìí kò ní máa ṣe àwọn ìwà àfojúdi yìí àbí má bu ọlá fún ẹni tí ó bá jùlọ àbí fún àwọn ẹgbẹ́ lórí pápá. Ó ní látàrí àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ níbẹ̀, kò bá gbàgbé, ó ti ń fi ojú kó àwọn nǹkan bíi èébú lọ́lọ́kọ̀ òjọ̀kan. Àwọn èèyàn náà ń bú ẹnu àtẹ́lù látàrí pé kò ṣe dáadáa, ṣùgbọ́n kò ìgbà tó wá di ìgbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur lópin ọ̀sẹ̀ tó kọjá yìí, ẹ̀rí pé ó rọ́wọ́ mú dáadáa. Àtìgbà náà ni àwọn èèyàn ti ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń dákẹ́ èébú lòdì Mohamed Salah. Ṣùgbọ́n kó tó di ọjọ́ yìí, Ferdinand ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn kankan ṣẹlẹ̀ nípa ti Mohamed Salah yìí tí òun fẹ́ mẹ́nuba. Nígbà kan ó jẹ́ agbábọ́ọ̀lù tí ò ní ọ̀wọ̀, tí ò ní ìwà ìrẹ̀lẹ̀ mọ́ fún àwọn akẹgbẹ́ rẹ̀ látàrí pé wọ́n ń bu ẹnu àtẹ́ lù ú. Ó ní gbogbo eléyìí ló ṣeé ṣe kó máa wáyé tí agbábọ́ọ̀lù ò bá rí àwọn nǹkan kan tó yẹ kó máa rí mọ́ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Rio Ferdinand ó sọ̀rọ̀, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó sọ di mímọ̀ pé ẹ wò, ẹ má bu ẹnu àtẹ́ lu agbábọ́ọ̀lù yìí púpọ̀ jù, bí ìwà tó ń wù yìí ó ní ìdí tó ṣe ń wu irúfẹ́ ìwà yìí. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ìyà pọ̀ fún wọn lánàá o, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace ti nà wọ́n pẹ̀lú àmì ayò 4-0. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ti wá jẹyọ nínú ìfẹsẹ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí ó wáyé lánàá yẹn. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí ẹni tí ó jẹ́ agbábọ́ọ̀lù àná lọ́wọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Man U, ìyẹn Paul Scholes. Ó ti sọ di mímọ̀, ó ní ẹ wò, ìyà tó ṣẹlẹ̀ sí ikọ̀ agbábọ́ọ̀lù Man U lánàá yẹn, ó ti ṣe àfihàn wípé wọ́n ti sin Erik ten Hag pátápátá. Crystal Palace kò fi àmà tiwọn, wọ́n kò fi kan pósí ẹ̀ pátápátá lánàá yẹn ni látàrí èsì tó jẹyọ níbi ìfẹsẹ̀wọnsẹ̀. Ó ní eléyìí kò jẹ́ ohun tí ó jẹ́ ìwúrí mọ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, wípé Paul Scholes wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ti ń ta epo sí aṣọ ààlà ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ó ní ẹ wò alẹ́ yìí, alẹ́ àná yẹn, ó dàbí Ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá èyí tí wọ́n fi ṣe ìsìn ìdágbére fún Erik ten Hag, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, gẹ́gẹ́ bí Paul Scholes ti ṣe sọ di mímọ̀ ní àná òde yìí lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ó ní ẹ wò, àwọn iṣẹ́ kan tó jẹ́ àkànṣe iṣẹ́ ìdàgbàsókè ni wọ́n sì ń lọ lọ́wọ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Tí wọ́n bá fún láyè, ó dáa; tí wọ́n bá sì fún láyè, kí wọ́n jẹ́ kó máa bá tirẹ̀ lọ. Ẹni tí ọ̀rọ̀ náà wá kàn gangan, ìyẹn Erik ten Hag, òun náà ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, èmi ní tèmi o, èmi sì ni ẹni tí ó kájú òṣùwọ̀n láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lẹ́yìn tí ìyà jẹ wọ́n lánàá láti ọwọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace. Níbẹ̀ ni Erik ten Hag ti wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, bó tilẹ̀ jẹ́ pé a jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace, èyí tó mú wa já sí ipò kẹjọ lórí tábìlì ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, èyí ni kò tún fi sí àǹfààní fún wa pé a lè kópa níbi ìdíje orílẹ̀-èdè àgbáyé, ìyẹn Europe kankan mọ́ ní sáà tó ń bọ̀. Nígbà tí wọ́n bi léèrè pé ṣé o sì lérò wípé ìwọ ni ọkùnrin tó kájú òṣùwọ̀n láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Erik ten Hag ó dá wọn lóhùn, ó ní lótìtọ́ àti lódodo, ó lè máa rí bẹ́ẹ̀ lásìkò yìí, ṣùgbọ́n èmi sì ni ọmọ tí wọ́n sọ, èmi ni mo sì lè tún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ṣe. Màá sì máa jà pitapita, màá máa ṣe gbogbo ohun tí mo yẹ kí n ṣe nípa ìgbáradì fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United láti pé wọ́n mú ọwọ́ rí ọwọ́ mú ní gbogbo ìgbà. Ẹ wo, eléyìí ó ti ṣẹlẹ̀ náà, mo ti gbà pé ó ti ṣẹlẹ̀ sí mi. Eléyìí òun ni ọ̀rọ̀ tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Erik ten Hag, tó sọ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ àná tí wọ́n ti jẹgba. Kódà wọ́n tún bu ẹnu àtẹ́ lu Casemiro wípé ah, ìṣọwọ́ tó fi gbá bọ́ọ̀lù lánàá yẹn, ó ṣe kí ni, ó yà lára ọ̀tọ̀, ṣùgbọ́n gbogbo ẹ̀ ẹ̀tẹ́ ló bá bọ̀ ń bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká lọ síbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lónìí, níbi tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù PSG, ìyẹn Luis Enrique, ó ti pagi ìkìlọ̀ fún àwọn agbábọ́ọ̀lù rẹ̀ ọwọ́ iwájú wípé ẹ má gbá bọ́ọ̀lù iwájú iwájú nìkan o, bẹ́ẹ̀ bá ṣe ń lọ síwájú, ẹ tún máa bọ̀ lẹ́yìn o láti wá ṣe ìdáàbòbò ilé yín. Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí lálẹ́ òní, bí a ṣe fẹ́ máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund ní abala ìkejì ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje UEFA Champions League ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final. Ẹ jẹ́ kí eléyìí kó o máa wọ yín lákìyẹmí ara yín wípé bá a ṣe fẹ́ lọ kojú wọn báyìí, ẹ gbọ́dọ̀ máa di ilé mú, kì í ṣe pé torí à ń wá góòlù ká máa lọ síwájú ká wá fi ẹ̀yìn lẹ̀, wọn ní ti ẹ̀yìn gbèrò wá o. Òun ni ọ̀rọ̀ tí Luis Enrique sọ fún àwọn agbábọ́ọ̀lù rẹ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé lálẹ́ òní kojú ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund. Ẹ má gbàgbé wípé abala alákọ̀ọ́kọ́ ló yọrí sí àmì ayò 1-0 sí àǹfààní ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund. Alẹ́ òní ni wọn yóò máa tẹ̀síwájú lórí bí ọ̀rọ̀ náà ṣe rí. Ẹ wo, bẹ́ẹ̀ ló ṣe máa rí lálẹ́ òní. Oníyanṣe wọn lọ́kà ṣe gbogbo yín tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Gẹ́gẹ́ bí ìròyìn eléyìí ti ṣe ń tẹ̀mí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, wọn ní ẹnìkan tí ń ṣe agbábọ́ọ̀lù fún ikọ̀ Arsenal, ìyẹn tí orúkọ rẹ̀ jẹ́ Abel, ló ti sọ di mímọ̀ pé kò sí ìgbà kankan rí tí òun fẹ́ fi darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ṣùgbọ́n gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, òun ti wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà báyìí. Ẹ wo, ẹ jẹ́ ká máa fi ìyẹn ṣe lọ. Ẹ máa bá gbogbo ẹ̀ pàdé lẹ́kùnrẹ́rẹ́ nínú ìròyìn eré ìdárayá tí wọ́n máa mú wá sétí gbọ̀nyìn níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ wò, títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti máa gbóhùn ara wa, ẹ máa ṣe eré ìdárayá o, a máa ṣe àgọ́ ara yín láǹfààní púpọ̀. Ẹ ní gbá pẹ́nátì wọ tíréyìn o, wọn ò ní fún yín red card lórí pápá o. Èmi tí yín tòótọ́, àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ní. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú Olómi Ọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ lálẹ́ yóò.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀.
Ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Tó ẹ jẹ́ kí n mọ̀ kí yín káàbọ̀ láti òkè lọ́hùn-ún. Ó dá mi lójú wípé ẹ̀ ń jẹ̀gbádùn àwọn ètò wa fún ètò Ojúmọ́ Aláyọ̀ títí àárọ̀ níyì. Bí iṣẹ́ bá ti yẹ nìkan nìkan kì í pẹ́ṣẹ́ ìdíṣẹ́ ní báyìí náà ni a sì ń mọ̀ ní lọ́lẹ̀. Adébíṣẹ́ má ṣe àgbọ̀ lẹ́ni adébẹ̀yìn má kọ́ àgbọ̀ lẹ́ni. Èmi ò sì ní débiṣẹ́ kì í mọ̀ ṣe nítorí n tó rọ̀ mí lọ́rùn jù òun náà ni láti mọ̀ sọ̀rọ̀, òun náà ni ó rọ̀ mí lọ́rùn. Èmi kì í rojọ́, ọ̀rọ̀ lèmi sọ, yàtọ̀ sí ìbẹ̀ nínú ẹjọ́ àti kéèyàn mọ̀ sọ̀rọ̀. Ẹ wò ó yá, nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ ní ìyé, wọ́n máa ti sọ pé ó kéré tó àwọn obìnrin márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí wọ́n wá lẹ́yìn àti abúlé Ọ̀tẹ́rì, òun náà ni wọ́n mà ní ìfarapa yánnayànna o, tí wọ́n sì ti gbé lọ sí ilé ìwòsàn eléyìí tó wà ní agbègbè Ughelli, níbi tí àwọn ọlọ́pàá eléyìí tó wà ní agbègbè Ughelli ọ̀hún náà ní ìjọba ìbílẹ̀ àríwá Ughelli yìí ní ìpínlẹ̀ Delta tí wọ́n ṣe ìkọlù sí àwọn obìnrin yìí o. Báwo ló ṣe ṣẹlẹ̀ gangan? Wọ́n mà ní àwọn obìnrin yìí ni wọ́n mà jáwé sọ́wọ́ o, tí wọ́n jàgì sọ́wọ́, tí wọ́n sì lọ́ọ́ fẹ̀rúnú wọn wọ̀n lórí bí àwọn ọlọ́pàá abẹ bí wọ́n ṣe ń hùwà tí ò tọ́ sí wọn, tí wọ́n mú wọn lọ́nà àìtọ́, tí wọ́n sì ń tí wọ́n ní wọ́n fipá ṣèbálòpọ̀. Bẹ́ẹ̀ sì rèé, wọ́n hùwà tí ò tọ́ sí gbogbo àwọn obìnrin nínú ìlú náà. Làwọn obìnrin ọ̀hún náà wá fi mí ní wọ́n wá fi kan èjì o, ni wọ́n bá wò pó dá o, ẹjá lọ fẹ̀rúnú wa wọ̀n. Ó ṣeé ṣe kí àwọn ọ̀gá wọn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kí wọ́n gbọ́, kí wọ́n sì bá wọn wí, kó sì yí wọn padà. Ibẹ̀ ló ti ń pariwo àwọn onígbà o, àwọn onígbà. Ibi ó ń pariwo àwọn onígbà, àwọn onígbà, ó do ní tàkòtàkò. Ìyẹn àwọn ọlọ́pàá níbẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yìnbọn o. Nígbà tí ìkan nínú àwọn tó wà ní ilé ìwòsàn náà tó rí kó yọ, tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, arábìnrin Valentine Adume, ẹni ọdún 24, tó jẹ́ pé iṣẹ́ aránṣọ òun náà ló yàn láàyò. Nígbà tó ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní òun máa lọ sí ọjà màní o, níbi tóun ti lọ ra àwọn èròjà tóun máa fi ránṣọ. Níbẹ̀ lòun ti rí ìkan nínú àwọn mọ̀lẹ́bí òun tó jẹ́ pé òun náà léwájú nínú àwọn tí wọ́n ṣe ìfẹ̀rúnú wọ̀nyí. Ibi tóun ti ń bi í léèrè pé kí ló ṣẹlẹ̀, kí ló fa bì kan sí gangan, ibẹ̀ gangan báyìí òun náà ni àwọn ti gbọ́ táàkó táàkó, tóun sì ń sáré. Òun kọ̀ déédéé rí wípé òun ò lè sáré bó ti tó àti bó ti yẹ. Àwọn èèyàn ló ṣẹ̀ wá ń sọ fún un pé arábìnrin, ìbọn ti bọ̀ ọ́ lẹ́sẹ̀. Ó ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan yìí náà ní máa ń ṣẹlẹ̀ ní agbègbè wọn tí wọ́n bá mú àwọn èèyàn lọ́nà tí ò tọ́ tán, tí wọ́n bá wá ní wọ́n fẹ́ gba béèlì wọn yẹn, owó ń tanná wọn, wọ́n wá ní kí wọ́n lọ mú 150,000 wá tàbí igba náírà 200,000 kó tó di pé wọ́n gbà wọ́n. Ẹ wò ó, eléyìí ló tún ń ṣẹlẹ̀ báyìí o ní apá Delta. Tábà dẹ́ gbàgbé wípé irú apá abẹ yẹn òun náà ní ìkọlù tó ṣẹlẹ̀ lọ́jọ́ kìíní àná sí àwọn aráàlú àti àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà tó ti ṣẹlẹ̀, ó tún rúgbó bàbá yìí o. Ní ìpalẹ̀mọ́ sílẹ̀ fún ètò ìdìbò tó ń bọ̀ ní ìpínlẹ̀ Ẹdó, ẹgbẹ́ òṣèlú ẹ̀yìn Accord Party ó ti ń gbóná jọjọ báyìí o, níbi tí wọ́n ti ń fi ikú tí wọ́n ti ń fi ń léra wọn. Ẹni tó jẹ́ adíje dupò sí ipò gómìnà tí yóò máa gbé àsíá ẹgbẹ́ òṣèlú Accord Party dání, tí yóò máa díje dupò fún ipò gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún náà, òun náà ni ó mà ti sọ̀rọ̀ jáde nínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ níyìí. Ìyẹn Kennedy Iyere ló ti bẹ̀rẹ̀ sí ní nàka lébù sí olóyè kan tó jẹ́ gbòógì nínú ẹgbẹ́ òṣèlú náà, ìyẹn Costas Ugbo. Ló sọ wípé ṣẹ̀rí Costas Ugbo yìí ló ti bẹ̀rẹ̀ sí ní dúnkokò ikú mọ́ òun o, látàrí wípé ọjọ́ ọ̀nà owó kan lọ́nà àìtọ́ lásìkò ètò ìdìbò abẹ́lé tó gbóhùn wọlé gẹ́gẹ́ bí ẹni tí yóò máa díje dupò sí ipò gómìnà ọ̀hún. Ìyèrè ló sọ nínú àtẹ̀jáde ilé ètò fi léde ní ìlú City lánàá òde òní yìí wípé Ugbo yìí ló máa ń dúnkokò ikú mọ́ òun nígbà tí òun sọ pé wọ́n ná owó kan tàbí wọ́n ná owó kan, wípé lóòótọ́ àti lóòótọ́ òun ti lọ jábọ̀ fún àwọn ọlọ́pàá wípé èèyàn kan dúnkokò mọ́ òun, nítorí pé nígbà tó ń bá òun sọ̀rọ̀ lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ WhatsApp, ibẹ̀ ló ti fi àtẹ̀jíṣẹ́ olóhùn kan ló fi ránṣẹ́ sí òun. Ibẹ̀ ló ti nígbà tó sì ti gbọ́ wípé òun ti gbọ́ àtẹ̀jíṣẹ́ olóhùn yìí ní kánmọ́kébé báyìí, òun náà ló gbádànù ìyún dìlíìtì rẹ̀, tó jẹ́ pé nínú àtẹ̀jíṣẹ́ olóhùn yìí òun náà ló ti dúnkokò wípé bí ò bá jáwọ́ yóò jásẹ̀, òun ó sì pa á kó tó di àsìkò ètò ìdìbò òun náà. Eléyìí jẹ́ eré tó ń bọ̀ nínú ẹgbẹ́ òṣèlú Accord tó jẹ́ pé èèyàn mọ bí nǹkan tẹ̀ ṣe tò wọ́n ṣá o, àmọ́ Accord náà ló wá jẹ́ wípé wọ́n ń dúnkokò mọ́ra wọn báyìí, wọ́n ti ṣètò ìdìbò nínú ẹgbẹ́ ogun abẹ́lé tí ń ja ẹgbẹ́ òṣèlú lẹ́jẹ̀ mi ó kún bẹ̀. Nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ òní yìí, òun náà ni wọ́n máa ti sọ wípé kòkòrò mà jẹ́ àgbàdo obì tó gbò bónírèsé básìkò tó lóhun ò figbá mọ́, wọ́n ní èyí tó fi sílẹ̀ kò ní parun. Yar'Adua ń figbá lọ́wọ́, kò tí ì figbá tán, kódà níṣẹ́ là ń pariwo ìbájẹ́ ó figbá tán ni a ò bá gbà má gbàgbé rẹ̀. Ẹ wò ó, ìkan nínú àwọn tó ti jẹ́ olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ rí lábẹ́ ìṣèjọba ológun, ajagungbébọn jùlẹ̀ Yakubu Gowon, òun náà ló mà ti ṣàpèjúwe ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀-èdè wa Nàìjíríà, olóògbé Umaru Musa Yar'Adua, gẹ́gẹ́ bí mẹ̀sáyà tí Ọlọ́run rán sí orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n tí ikú ò jẹ́ ká gbádùn ẹni re lórí ilẹ̀ yìí o. Nígbà tí Gowon ń sọ̀rọ̀ lọ́jọ́ ajé Monde àná níbi àpèjọ kan eléyìí tí wọ́n pè ní àkọ́kọ́ irú rẹ̀ láti sàmì sí ayẹyẹ ọdún 14 tí Yar'Adua tó ti kú lórí òkè èèpẹ̀ àti láti lè fún àwọn èèyàn kọ̀ọ̀kan ní àmì ẹ̀yẹ tí àjọ kan tí wọ́n pè ní Global Initiative for Leadership Success tí wọ́n gbé kalẹ̀ nílùú Àbújá. Ibẹ̀ ni wọ́n ti ń ṣe ni wọ́n ti ń sọ̀rọ̀ yìí. Wọ́n sọ nínú ọ̀rọ̀ wípé Yar'Adua náà ló ṣe ìjọba láàrin ọdún 2007 tó wọlé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè tó sì jáde láyé lọ́dún 2010. Yakubu Gowon ló ní tàbá ní ká máa sọ àwọn rere eléyìí tí Yar'Adua tó gbé ṣe láàrin ìwọ̀nba ọdún péréte eléyìí tó lò, wípé ilẹ̀ á kún ọ, bẹ́ẹ̀ ni ilẹ̀ aṣú ilẹ̀ àtúnṣe mọ́. Ó ní ẹ tún wò ó, ẹ wo bó ṣe wá ẹ̀yanjú sí apá ilẹ̀ Niger Delta tó sì fi ọkàn àwọn aráàlú tí ń bẹ́ẹ̀ tó fi wọ́n lọ́kàn balẹ̀ látàrí gbogbo àwọn mùdùmúdù tá à ń kó nílẹ̀ náà tó ń jẹ́ àǹfààní fún gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ wo bó ṣe tún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ṣe. Ó ní kódà Yar'Adua tẹ̀ ń rí yìí wípé bó bá ti rí ìṣòro kan, wípé Ọlọ́run fún ní ọgbọ́n kan tó jẹ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni yóò yanjú ìṣòro yìí. Ó tún ní bẹ́ẹ̀ bá gbé Yar'Adua sórí ìwọ̀n, ẹ lè bá ìwà àjẹbánu kankan lọ́wọ́ rẹ̀, no corruption, incorruptible. Òun náà ni èèbó tí wọ́n kọ́ bẹ́ẹ̀. Òun náà ló ṣàpèjúwe Yar'Adua wípé ṣùgbọ́n o àrùn lámọ̀ wò àrítọ́ lọ́jọ́ ṣe o, ọlọ́jọ́ òun náà ló dé tí ò já gbádùn rẹ̀. Yakubu Gowon sọ gbangba gbangba. Ẹ mọ̀ pé Yakubu Gowon náà ti fìgbà kan jẹ́ olórí orílẹ̀-èdè yìí, kò sọ pé ń gba sáà òun. Yakubu Gowon sọ wípé sẹ́ẹ̀ ikú ni ò jẹ́ agbádùn Yar'Adua o, bí kòkòrò ṣe jẹ́ agbádùn obì tó gbò, tó bá jẹ́ Yar'Adua parí sáà rẹ̀, orílẹ̀-èdè Nàìjíríà kì bá ti dáa jù báyìí lọ. Ọlọ́run yóò bá wa túná mẹ̀sáyà míì wá ní kọ́mọ́kébé, ìrànà yóò bá wa ràn wá. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní yìí, láwọn yàrá eléyìí tí wọ́n yọ ẹ mọ̀ kí ó tó di pé mo lọ sí ọ̀dọ̀ àwọn yàrá eléyìí tí wọ́n yọ, ẹ jẹ́ kí n mú ìròyìn tó ní ṣe pẹ̀lú ẹni tó ti fìgbà kan jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún Alhaji Atiku Abubakar, tó tún wá jẹ àdíje dupò sí ipò ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà nínú ètò ìdìbò tó wáyé ní ọdún tó kọjá nínú lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP lọ́jọ́ ajé Monday. Ó mà tún ti wọ́ ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà, ó wọ́ turuturu. Nígbà tó wọ́ turuturu, wọ́n tún fún un lésì lọ́jọ́ ajé Monday ọ̀hún náà. Ẹ wá gbọ́ èsì eléyìí tí wọ́n fún Àtíkù Abubakar lórí wàhálà àti yọpọ̀yanrin tí wọ́n ń fà lórí bí ìṣèjọba ti ń bẹ lórí àlééfà yìí Bó ṣe gbé àkànṣe iṣẹ́ ojú ọ̀nà márosẹ̀ Èkó sí ìlú Calabar tí wọ́n fẹ́ ṣe tó gbé fún iléeṣẹ́ kan tí Àtíkù Abubakar tó sì ń sọ pé sẹ́ẹ̀ iléeṣẹ́ tó gbé fún yìí, àwọn tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ Tinubu ló gbé fún, wípé kódà ọmọ rẹ̀ ń tó jẹ́ pé wọ́n fi taratara jọra wọn, Ṣèyí Tinubu, òun gangan báyìí òun náà ni òun náà jẹ́ kan lára àwọn olórí, ìyẹn board of director nínú àwọn iléeṣẹ́ ọ̀hún náà, ló ń bẹ̀rẹ̀ sí ní pé ọgbọ́n jìbìtì tún lélẹ́yìí o, wípé wọ́n fẹ́ kówó jẹ òun lélẹ́yìí, nígbà tí ó ti jẹ́ pé ó ní iye kan tí wọ́n yóò ná lórí kìlómítà kọ̀ọ̀kan. Òun ni Àtíkù Abubakar sọ. Nígbà tí Àtíkù Abubakar tó sọ tiẹ̀ ní kánmọ́nkébé, àwọn tó jẹ́ alágbàtẹrù ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n yà tètè pé wá àwọn ìṣọmọ lọlé lọ gbèsè wá, tètè wá gbèsè ọ̀rọ̀ rẹ̀. Ibẹ̀ ni wọ́n ti sọ fún inú àtẹ̀jáde tí wọ́n gbé jáde wípé Àtíkù Abubakar, tá a bá ń sọ wípé kéèyàn kówó jẹ, ẹnu ẹ̀ tọrọ, wípé kódà ẹ rí i pé èmi ti fẹ́ máa mo kàn fún yín ní reaction bó ṣe ń sọ̀rọ̀ ni. Wọ́n ní ẹnu Àtíkù Abubakar, wọ́n ní ẹnu ẹ̀ ò tọrọ rárá, wípé nítorí pé òun fúnra rẹ̀ gan báyìí òun ni olórí àkówójẹ, wípé Àtíkù Abubakar ó lẹ́nu ìṣèjọba yìí, ó lọ́rọ̀ wọn lẹ́nu, ò lọ́jọ́kòó jẹ́ kó o sì máa wò ṣe o báwa ṣe ń ṣe ìlọsíwájú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọlọ́run ṣàánú wa. Àmọ́ ẹ má jẹ́ àgbà pé lára àwọn ojúṣe ẹgbẹ́ alátakò òun náà ni láti lè máa gbìyànjú láti lè jẹ́ kí àwọn ìṣèjọba tí ń bẹ lórí àlééfà kí a lè máa gbìyànjú àti gbé wọn sórí ìwọ̀n wípé ṣé lóòótọ́, ṣé kìí ṣe pé wọ́n mú wa lọ́bọ, ṣé kìí ṣe pé wọ́n pe ààfin fún wa léèbó táwa sì mọ̀ wípé òòṣà ni ààfin, kìí ṣe èbó. Tó ẹ wo nínú ìwé ìròyìn Platform Times ni mo tún tẹ̀ síwájú níbi tí ọ̀rọ̀ tó ń jà rìnrìn láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, níbi tí wọ́n ti ṣàwárí àwọn yàrá tí wọ́n yọ sábẹ́ afárá ní ìpínlẹ̀ Èkó. Ẹ mọ̀ pé oríṣiríṣi ní ìṣẹ̀lẹ̀ ní ìpínlẹ̀ Èkó lóòótọ́ o. Ṣe báwọn eléyìí tó yọ yàrá, àwọn kan wà tí wọ́n tẹ̀ yọ yàrá o, ibi ilẹ̀ bá ká wọn mọ́ tó ṣùbà wọn báyìí, ibẹ̀ náà ni wọ́n sùn ní ìpínlẹ̀ Èkó. Èkó ilé ọgbọ́n, ilé àkété, lóòótọ́ àti lódodo làwọn ọ̀rọ̀ yẹn ló ti ń jà rànyìnrànyìn nílẹ̀ o. Eléyìí tí wọ́n sọ pé wọ́n yọ àwọn yàrá tó pọ̀ rẹ́rẹ́rẹ́ sí abẹ́ bíríìjì afárá eléyìí tí ó lọ sí Dolphin Estate ní Ìkòyí ní ìpínlẹ̀ Èkó. Ibẹ̀ ni wọ́n ti sọ wípé arákùnrin kan tí wọ́n porúkọ rẹ̀ ní Gbẹ̀ngà Olúwafẹ́mi tínagíjẹ rẹ̀ ń jẹ́ Mọ̀pọ́ọ̀lù, òun náà ni wọ́n sọ pé ó jẹ́ láńlọ́ọ̀dù wọ́n bẹ̀ tí máa ń gbowó ilé lọ́wọ́ wọn. Ń gbọ́ bí wọ́n lè rí pé ìlú náà sọ fún owó ilé, wọ́n sọ wípé àwọn san 250, ₦250,000 làwọn san lọ́dọọdún fún yàrá kọ̀ọ̀kan. Ẹ wá gbọ́, Gbẹ̀ngà Olúwafẹ́mi ti sọ wípé ẹ má kà mí mọ́ wọn o, èmi ò ṣe láńlọ́ọ̀dù, èmi ò gbowó o lọ́wọ́ ẹnikẹ́ni nínú wọn. Kódà Gbẹ̀ngà yìí ó ṣí mọ̀nàmọ́nà ọ̀rọ̀, ó ní ẹ jẹ́ rárá sí ìjọba tí ń bẹ lórí àléfà yìí, ẹ ṣe mí jẹ́jẹ́ o, nítorí pé ibi tẹ́ ẹ̀ ń rí yìí ó ti wà tipẹ́, ó ti lé ní ọdún 15, 15 years, wípé àwọn ìṣèjọba tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkó wọ́n mọ̀ nípa rẹ̀, wípé ẹ̀ wá ń sọ wípé èmi ń gbowó. Ó nígbà tí ń bá gba owó tó tó bẹ́ẹ̀ 250,000 ní yàrá kọ̀ọ̀kan lọ́dún kọ̀ọ̀kan, wípé ṣé mi náà sì máa gbèrú ibi báyìí. Lọ̀rọ̀ bá pèsè jẹ́ ó di inú ìwé ìròyìn Platform Times, ẹ̀yin ẹ̀ lọ́mú tó kù kẹ̀ mọ́ ká. Ọ̀rọ̀ pèsè jẹ́ ní ìpínlẹ̀ Èkó bẹ́ẹ̀. Mi ò tí ì kúrò ní ìpínlẹ̀ Èkó, ẹ jẹ́ kí n mú àwọn ròyìn tó wà ní ìpínlẹ̀ Èkó kó tó di wípé mo tẹkọ̀ létí padà lọ sí àwọn ìlú bòmíì. Ẹ wo àwọn ẹ̀ṣọ́ aláàbò ọlọ́pàá tó jẹ́ wípé iṣẹ́ tí wọ́n yàtọ̀ díẹ̀ tí wọ́n pè ní RRS, tó jẹ́ oníṣẹ́ pàjáwìrì láti lè dáhùn sí àwọn ìṣẹ̀lẹ̀ láabi tó bá ń ṣẹlẹ̀, Rapid Response Squad ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó, òun náà ni wọ́n máa ti rọ́wọ́ tó àwọn ògbóǹtarìgì adigunjalè méjì ọ̀tọ̀ọ̀tọ̀ kan o, tí wọ́n sì rí àwọn ọ̀bọ̀n ìléwọ́ ti àgbélẹ̀rọ tó jẹ́ tí wọ́n ṣe lórílẹ̀‐èdè yìí tí wọ́n rí gbà ní ọwọ́ wọn. Wọ́n rí atọ̀ àtàbọn Mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n rí gbà lọ́wọ́ wọn, àti ọkọ̀ akérò kékeré kan ni wọ́n gbà lọ́wọ́ wọn ní Adékúnlé ní agbègbè Yàbá. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, òun náà ni ó ń ṣiṣọ́ lójú eléyìí nígbà tí ó ń fi wọ́n hàn lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ tí àwọn ọlọ́pàá tẹ̀ka ti ìpínlẹ̀ Èkó lọ́jọ́ Ajé Monday. Ó ní látàrí wípé wọ́n ń dá àwọn ọkọ̀ dúró, wọ́n yẹ ọkọ̀ wò, òun náà ni wọ́n máa rí àwọn ìbọn ìléwọ́ yìí ni wọ́n rí ní inú ọkọ̀ wọn, wípé wọ́n rọ́wọ́ tó wọn ní ọjọ́ Àìkú Sunday ètò jẹ́ ìjẹta yìí. Òun náà ni wọ́n rọ́wọ́ tó níbi kan bíi aago 10 àṣálẹ́. Bóyá wọ́n fẹ́ lọ gbéṣẹ́ láàbí wọn, wọ́n fẹ́ lọ gbé jáde náà ni. Wọ́n ní ní agbègbè tó tún súnmọ́ agbègbè Kétu sí Ọjọ́ta, òun náà ni wọ́n ń ṣiṣẹ́. Wọ́n ní bí wọ́n ṣe ń ṣiṣẹ́ yìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa rí wọn, tí wọ́n máa ń pè wọ́n ní ọkọ̀ kórópè kórópè kórópè, nígbà tí wọ́n kọ̀ rí wọn ní agbègbè ọ̀hún náà, wípé bí ẹlòmíì bá lọ kó sí wọn, bí onítọ̀hún bó ṣe wọ igbá tú nìyẹn o. Wọ́n ní àwọn méjèèjì tí wọ́n rọ́wọ́ tó, ìkíní orúkọ rẹ̀ ń jẹ́ Àdìmọ́lá Adéníyì, ẹni ọdún 38, Anjọ́rin Àfíìsì Àtẹnu òtún yẹn jẹ́ ẹni ọdún 41. Òun náà ni wọ́n rọ́wọ́ tó wọn tí wọ́n sì ń ṣẹ́jú pàkópàkó báyìí ní àgọ́ ọlọ́pàá. Ọ̀rọ̀ lórí ètò ààbò òun náà ni mo mà tún fẹ́ mú báyìí o. Ní ìpínlẹ̀ Ògùn, àwọn agbésùmọ̀mí ti wọ ìpínlẹ̀ Ògùn wá o. Kódà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni òwe wípé òru là á ṣèkà, tàbóríkì àwọn ọmọ lákèsì wípé òru là á ṣèkà, ẹni bá ṣe é lọ́sàn-án kò jẹ́ farare lọ. Ẹ wo àwọn agbésùmọ̀mí yìí, wọ́n dira tán ni wọ́n ti ń farare lọ báyìí o. Kọ́lọ́run ràn wọ́n ọlọ́pàá wa lọ́wọ́ láti lè mọ rọ́wọ́ tó wọn ní. Ní ìpínlẹ̀ Ògùn lélẹ̀ máa tún ṣẹlẹ̀ lójú òpópónà márosẹ̀ tó lọ sí ìlú Ìjẹ̀bú Òde lọ́nà Ṣàgámù lọ́sàn-án gan lélẹ́yìí ṣẹlẹ̀ ni wọ́n sọ wípé àwọn alọ́kólóhunkígbe agbébọn ajínigbé agbésùmọ̀mí kan ni wọ́n máa dá àwọn èèyàn lọ́nà ní agbègbè kan ní ojú ọ̀nà márosẹ̀ yìí níbi agbègbè Ìlíṣàn. Kódà ó súnmọ́ ìkóríta Ìpẹ́rù lójú ọ̀nà márosẹ̀ yìí ni wọ́n ní ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ ní ọjọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tó kọjá lọ lọ́hùn-ún. Níbẹ̀ ni wọ́n sọ pé wọ́n tún yìnbọn pa ẹnìkan tí wọ́n sì jí èèyàn méje ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n jí lọ nínú wọn. Nígbà tí àwọn tí orí kó yọ nínú ìṣẹ̀lẹ̀ náà tó ń ṣàlàyé fún àwọn akọ̀ròyìn wọn yá, ìròyìn ò mà tá fojúbà o, gbogbo aláṣẹ ń gbàdúrà Ọlọ́run ìjà fojúbà arú rẹ̀, ẹ̀jẹ̀ á máa kà á nínú ìròyìn náà ló ń ṣàlàyé wípé gbogbo àwọn agbésùmọ̀mí yìí, ibì kan ṣo tó kù lára wọn tí wọ́n fi ìhámọ́ra ogun sí, òun náà ni eyín wọn. Ó túmọ̀ sí pé gbogbo ara wọn látòkè délẹ̀ báyìí, òun náà ni wọ́n kó ìhámọ́ra ogun sí, òun ni wọ́n kọ̀ déédéé jánà tí wọ́n sì ń yìnbọn lóní kíkan kíkan tí wọ́n fi dá ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ dúró. Wọ́n kó àwọn méje lọ, wọ́n ní wọ́n pa ẹnìkan o, wọ́n gbẹ̀mí lẹ́nu rẹ̀ nínú ọkọ̀ Lexus kan ilé tí ó wà. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀bọ̀n bíi ìbọn AK-47 ní bẹ lọ́wọ́ wọn. Kọ́lọ́hún wá ṣàánú ní ìpínlẹ̀ Ògùn. Ẹ̀yin ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, ẹ tètè gbéra, wọn ni wọ́n ti wọlé báyìí o. Ẹ ojú ọ̀nà márosẹ̀ yìí sì rèé, gbogbo èèyàn ló, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń gbabẹ̀ nítorí àwọn ojú ọ̀nà tó tún dára láti fi wọ ìpínlẹ̀ Èkó náà ní ojú ọ̀nà kejì tí wọ́n ń pè ní Old Road, eléyìí tó gbà ọ̀nà Ṣàngó. Ojú ọ̀nà yìí kò bójúmu, ojú ọ̀nà yìí tí márosẹ̀ yìí ni wọ́n ń gbà. Ọlọ́run ṣàánú wa. Ẹ jẹ́ máa fi eléyìí kí n máa fi káàdì ìròyìn títàárọ̀ yìí nílẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé àti gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ìrùn Adémọ́lá Adélékè ni wọ́n máa ti ń sọ wípé ẹgbẹ́ òṣèlú PDP wọ́n ti ń jókòó ìjókòó àpérò láti rí wípé ohun gbogbo ó bọ̀ sípò nínú ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún náà, wípé àwọn ṣetán láti gbàjọba lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ondo nínú ètò ìdìbò tó ń bọ̀ ní kòpẹ́kòpẹ́ yẹn ní oṣù kọkànlá ọdún tá a wà nínú rẹ̀ yìí. Wọ́n sọ eléyìí jáde ní àná òde òní nígbà tí gómìnà Ṣèyí Mákindé tó ń gbàlejò ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀tọ̀kùlú nínú ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún náà káàkiri àwọn ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà tó wà ní ẹkùn apá gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ wa ní ilẹ̀ Yorùbá. Gómìnà Ṣèyí Mákindé òun náà ló sọ̀rọ̀ pé ẹgbẹ́ òṣèlú PDP wípé àwọn ti wá ní ohun kan báyìí o, àti wípé ẹni tí àwọn fẹ́ àwọn fà lẹ́yìn gẹ́gẹ́ bí gómìnà ìyún ọ̀gbẹ́ni Agboola Ajayi, ó jẹ́ ẹni tí yóò mú oríire bá ẹgbẹ́ òṣèlú PDP Táwọn èèyàn yóò sì nífẹ̀ẹ́ láti dìbò fún un. Táwọn bá sì gbàgbé pé Agboola Ajayi ti fìgbà kan jẹ́ igbákejì gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà tí olóògbé Rotimi Akeredolu tó wà lórí àlééfà gẹ́gẹ́ bí gómìnà ní sáà àkọ́kọ́ rẹ̀, kó tó di wípé ó padà wá yan Lucky Ayédàtiwà. Agboola ló wá wà nínú ẹgbẹ́ òṣèlú PDP tó ń gbé àṣẹ ẹgbẹ́ òṣèlú PDP tí ó máa díje dupò gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí Lucky Ayédàtiwà tí ó máa díje dupò kẹsí ipò gómìnà ní lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣùgbọ́n tí ẹgbẹ́ òṣèlú PDP ti sọ wípé àwọn ti lọ ṣe àtúntò, àwọn ti di àgbò tó tàdí mẹ́yìn, àwọn ti lọ mú agbára wá báyìí. Ìyẹn ni Ṣèyí Mákindé àti Adémọ́lá Adélékè, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n fẹnu kò wípé àwọn ṣetán àti tún gba ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Oǹdó mọ́ ìpínlẹ̀ tí ẹgbẹ́ òṣèlú PDP yóò máa darí rẹ̀. Ẹ wọ́n mi ò ní rí ìdìbò lọ ní àárọ̀ yìí torí kì í má fi yẹ kí n má fi dá wa lágara. Àwọn ìròyìn tá a ti mú wá náà láàárọ̀ yìí òun náà ní ẹni náà fi èròǹgbà yín ṣọwọ́ sábẹ́ comment section lórí gbogbo àwọn ìròyìn tí a ti kà ní àárọ̀ òní yìí. Títí di ọ̀la tá a tún máa pàdé láyọ̀ àtàláfíà, èmi tí ń tòótọ́ Olúṣọlá Olómìnira ló sọ wípé òní yìí á sàn wá, ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.